Tún kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé bẹ́ẹ̀ tún kú dédé àkókò ìyanu Olódùmarè ò ní fi sílẹ̀. Bí náà bá tán lásọ ẹ̀jẹ̀ kì í fi kánná sílẹ̀. Ìdí ni pé wèrè àti òmùgọ̀ èèyàn ní máa ń finá sórí òrùlé sùn. Ilé ò ní mọ́ná kí baálé ilé ó sùn kàkà. Kò sí àgbàlagbà kan tọ́lọ́pọlọ àti làákàyè tí yóò rí ejò lórí òrùlé lórí sílìn tí yóò sì farabalẹ̀ sùn fọ́nfọ́n. Lélẹ̀ tó túmọ̀ sí pé ilẹ̀ Yorùbá wà lọ́wọ́ yín, wà lọ́wọ́ mi, wà lọ́wọ́ gbogbo wa. Reality ni. So ta ló wá mọ̀ bóyá àwa ni Ẹ́sítérì àsìkò yìí? Ìdí ni pé àwọn amáni Nàìjíríà, mo ní wọn ò sùn, wọn ò wo, wọn ò sinmi o, wọ́n ń ságbára láti pa ìran àwa Mọ́dékáì run. Ẹ̀yin Ẹ́sítérì, bí ẹ bá dákẹ́ gbé, ta ló wà mọ̀ bóyá torí àkókò yìí o làṣẹ̀gbé yín dìde. Irú àkókò báyìí la ṣe gbé àwa kọ̀ọ̀kan dìde láti máa sọ̀rọ̀ nípa nǹkan tó lè kó Yorùbá, tó lè kóran Yorùbá sínú họ́wùhọ́wù. Àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀ already. Ìyà àtìsẹ́ kárí Nàìjíríà, ibi kárí gbogbo wa, ṣùgbọ́n àlàáfíà kò kárí, peaceful environment kò kárí. Wàhálà lókè ọya, wàhálà nílẹ̀ Yíbò, káàkiri ilẹ̀ Yorùbá nìkan ló wà ní àlàáfíà níwọ̀nba. Ìwọ̀nba àlàáfíà tá a wá níhun, ìwọ̀nba àbálẹ̀ ọkàn tá a níhun, ó ń bí àwọn ẹ̀yà tó kù nú. Wọ́n fẹ́ dà wá rú gùdùgùdù, wọ́n fẹ́ tí yóò sọ àwa náà sínú dààmúdàbò bíi tiwọn. Ṣé mọ̀ pé olóríire ọmọ wa customer, olórí ibú náà máa wọ ẹni kúnra ni. Ó wá kù sọ́wọ́ èmi, ó kù sọ́wọ́ ẹ̀yin. Ọ̀rọ̀ wípé wọn ò jẹ́ ká protest kọ́ leléyìí, ọ̀rọ̀ ẹ̀tọ́ kọ́ leléyìí, ọ̀rọ̀ ojúṣe ni. Because agbọ́nsẹ́, oyin ń sẹ́, ojú olóko òwú lásán. Ó ní nǹkan kan pàtàkì tó gbé mi wá. Ó ní ọmọ ìyá mi kan tó ṣe fídíò kan, ó wá dàbí ẹni pé ọkàn wa papọ̀. Rere Yorùbá ló ṣàgbàfọ́gbọ́n. Bí àwa tá a pera wa ní ọ̀dọ́ ilẹ̀ Yorùbá bá a ṣe kí ń ṣe àmúlò ìrírí, ó jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́. Pápápá ni mo máa ṣe àwọn programs yìí, ìkọ́sílẹ̀yìn ilé tí mo wá yìí ń tún padà wá, ń ó ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, màá ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀ so that ìwọ lè mọ̀ wípé ajá tí ń gbó yìí ò déédéé gbó lásán. Mi ò kórìíra ẹ̀yà kankan yàtọ̀ sí ẹ̀yà tó bá kórìíra ìran Yorùbá. Whether you take it or you leave it, ẹ̀yà Ìgbò ò fẹ́ràn Yorùbá rárá láti bí síbẹ̀ yẹn. Mẹ́ẹ̀mọ̀ bọ́yọ̀ gbà bọ́ gbà, wọ́n ríran Yorùbá gẹ́gẹ́ bí threat. Wọ́n ń jowú wa lóòótọ́ ni, wọ́n lérí pé àwọn lówó jù wá lọ, àwọn ríṣe jù wá lọ, àwọn gbọ́n jù wá lọ, àwọn mọ̀ jù wá lọ, ṣùgbọ́n still inú wọn ò dùn sí apá ibi tí Ọlọ́run ọba mi dá wọn sínú orílẹ̀-èdè yìí. Wọ́n ń wo pé kọjá wọn làwọn wà nísàlẹ̀ ń bì lọ́dọ̀ wa. Wọ́n mọ̀ wípé adániwáyé ọ̀gbàgbọ́ ẹnìkan, ọba elétò bí Ọlọ́run ò sí. Ọba tó dá wọn kan sápá àríwá, ọmọ rísìn. Ó dá wa kan sí gúúsù, ọmọ rísìn. Ó wá sọ pé káwọn kan wà nílà oòrùn, káwa kan wà níwọ̀ oòrùn. Ewúrẹ́ ìran Yorùbá ò sọ pé òun ò sọmọ ìyá àgùntàn. Àgùntàn àwọn ẹ̀yà yìí lọ sọ pé ìyá tòun ò bí dúdú. Bá a ṣe ń fà wọ́n mọ́ra ni wọ́n ń ta wá nù, bá a ṣe ń súnmọ́ wọn ni wọ́n ń sá fún wa, bá a ṣe fẹ́ bá wọn ṣe làwọn ń náà ń fẹ̀yìn rìn. Kì í dẹ̀ ṣe wípé ọmọ Yorùbá ò lè dálé ayé wọn sí. Akànrò wípé kárìn kápọ̀ yíyẹni yẹni.
Wò ó wípé ànìkànpèrò nìkan ní sọkọ ìyá ẹ̀, àti pàápàá a kì í lágbára tó kékeré sì kejì ẹni. Ẹ̀yà kan lórílẹ̀‐èdè yìí ò lè dájọba ṣe, a ní ìdí ẹ̀yà míì. Ntí mo fẹ́ kó sink sínú ọpọlọ ẹni wípé àsìkò tí Yorùbá la wà yìí, ntọ́ bá gbà láàfún láti protect ẹ̀ to any length. Bola Ahmed Tinubu is our son and we are ready to protect him to any length. Haúsá Fúlàní protect tiwọn tó fi lọ́dún 8 ẹ̀ pé wọn ò against ẹ̀, wọn antagonize ẹ̀, wọn attack ẹ̀. Gently gently ló ṣèjọba rẹ̀ tán, ọ̀dẹ̀ kúrò ń bẹ̀. Ilé ò tí ì pẹ́ lórí ìjọba, ẹjẹ́ ó sinmi, ẹjọ́ fẹ̀dọ̀ lórí òróòro. Kò sí protest l'Àbújá, kò sí protest l'Ékòó. Middle Belt làwọn ò protest, Ìgbò làwọn ò protest, ta ló wá fẹ́ protest? Mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore sàn-án. Kí ló dé tó jẹ́ pé àwọn tó dìbò tí wọ́n gbàpò tí wọ́n jákulẹ̀ ni wọ́n wá pọ̀ jù nínú protest yìí? Kò jẹ́ kó nítumọ̀ lójú wa. And again, why tó jẹ́ protest nìkan ńlá fi rò pa lè bájọba sọ̀rọ̀? Create avenue fún dialogue. Èmi rí ní rè pé báwọn èèyàn kan bá ti ṣàkíyèsí pé orúkọ àwọn ti ń wọlẹ̀, ayé ọ̀fẹ́ gbọ́ nípa àwọn mọ́, wọ́n á tún create publicity díẹ̀. Gẹ́gẹ́ mo eré nìyẹn, because protest tán fẹ́ protest kọ́ ni yóò solve problem wa. Ẹnu wa ò kò lé lórí gbogbo akọ́la fẹ́ protest. Àwa ò ní ìdí, àwa ò fẹ́ protest rárá, because ọmọ Nàìjíríà jọ ni gbogbo wa. Ntẹ́yìn rí tẹ́ fẹ́ protest lé lórí ẹ̀ sọ́fà wa, unless ẹ sọ pé kí Bọ́lá Ahmed Tinubu wá dá àwọn question kan, àwọn ìbéèrè táwa béèrè lọ́wọ́ yín, ẹ dáhùn ẹ̀. Ẹ̀ mélòó lẹ ti protest against the governor yín? Ṣé governor yín ń put everything in place? Tí governor yín bá ti put everything in place, you don't need anybody, you don't need any protest, you don't need anything from Bọ́lá Tinubu again. Federal allocation tí governor yín gbà bóná ná sí, ẹ dá wa lóhùn. Constituency allowance fáwọn senator àti senator àti House of Rep members yín, ńbò ni wọ́n ná sí? Ẹ sọ fún wa. Bọ́lá Ahmed Tinubu gangan nìkan ò lè dá orílẹ̀-èdè ṣe. Torí ẹ̀ ló jẹ́ ó ní mínísítà, torí ẹ̀ ló jẹ́ kí gómìnà wà, torí ẹ̀ ló jẹ́ kí local government ó wà. Wọ́n ti ní kán fún local government ní autonomy. Ẹ̀já tó kọ́kọ́ wo eléyìí náà fún sáàbí díẹ̀, ká jẹ́ káwọn local government kó wọ́n tẹ̀ wọ́n lọ́wọ́, ká wá wo ohun tí wọ́n ṣe ní local government. Bí ìlú ṣe ń dáná òjò báyìí lọ, then what else do you want? What else are you protesting about? What are you protesting for? Kí ló máa jẹ́ outcome protest yìí? Mo rí lérí péjì Ọmọyẹlé Sowore, ó ní protest yìí máa lágbára gan, starting from August 1st sí August 10. Ẹ fẹ́ lo 10 days fún protest nínú ìlú wo náà ti wá fẹ́ agree, náà ti fẹ́ allow yẹn? Ìyẹn ò ṣe protest mọ́ náà. Ìyẹn ti túmọ̀ sí another thing, that you have motive behind the so-called protest, but ẹ fẹ́ lò ó gẹ́gẹ́ bí avenue, and we will not allow that. Mò ń wo gọ́ọ̀mẹ̀ntì tó máa allow irú ẹ̀ náà. Don't let me bore you with too much talk. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu brọ́dà mi yìí tó sọ̀rọ̀. Kéèyàn sọ̀rọ̀ tó mọ́pọlọ dání, kéèyàn ṣàṣàrò lórí ọ̀rọ̀ tí èèyàn sọ. I give it to this man. Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ bẹ̀ dájọ́ àná máa rí lára ìbẹ̀rù wa tí ń bà wá lẹ́rù, tá a fi ń wo pé protest kọ́ ló máa solve problem wa. And again, ní situation tá a wà yìí, ní period tá a wà yìí, I need the protest. Mo ní fídíò olùkọ́ tán ti protest lọ́wọ́. Ó lè gbàdúrà kiri ó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n dáná sun everywhere, wọ́n loot every shops. Ó ti ṣẹlẹ̀ ní time EndSARS náà. Lára tí ń bà wá náà lẹ́rù nìyẹn. Bẹ́ẹ̀ bá járí tẹ́ ẹ rí tẹ́ ẹ fẹ́ protest, ó máa make sense.
Ẹnìkan kàn lè déédéé wá from nowhere kọ́dẹ̀ sọ̀rọ̀ nípa protest, kọ́dẹ̀ expect pé gbogbo wa máa join. Join fún kínni? That means àwa náà lọ́pọlọ bíi tiẹ̀ nìyẹn náà, torí pé o fẹ́ ṣe revolution, wọ́n arrest ẹ, wọ́n ti ọ̀ mọ́lé, wọ́n dẹ̀ ti fọ́n freedom, wọ́n ti release ẹ. Níbi tó wà lábújá náà, tó ń gbà kò tí ìbò pọ̀ fẹ́ jà rẹ. Àwa dẹ̀ ti sọ pé ò lè jà rẹ. Àwa padà bọ̀ lórí yẹn particularly. Sọ ẹgbọ́n nǹkan tí brother mi sọ jàre.
If you are attending a Yoruba church, you should be ashamed of yourself. Anybody attending a Pentecostal church with a Yoruba pastor is an idiot, a complete fool, an imbecile. I have no time for them. They are worse than Boko Haram. They are very, very foolish. If your pastor is Yoruba, you are not fit to be a human being.
You heard what
Sọ gbọ́n, ṣé wọn náà gbọ́ nǹkan tí Nnamdi Kanu sọ kó tó di pé brother dẹ̀ báyìí, ó dẹ̀ báyìí, ọlọ́mọ máa ń gbọ́mọ̀ ìyá ẹ̀ ni. Kò sí ọ̀rẹ́ kankan tó fẹ́ kó dáa fún ọ ju òun lọ. Ọ̀hàn nílé, ọ̀hàn lóde, ọ̀hàn lóko, ọ̀hàn lódò wípé, ṣùgbọ́n mo ń sọ reality fún ọ bó ṣe jẹ́ gangan. Gbọ́rọ̀ lẹ́nu ọmọ tó lọ́pọ̀ lọ́jọ́.
Nnamdi Kanu said. You can see how he was busy instigating his people against Yorubas. This video is going to 8 years now that has been released by Radio Biafra. This video was before 2023 general election, which many people believe was the genesis of all this hatred and tribalism. This video was before they arrested Nnamdi Kanu and it was before EndSARS protest. You can clearly hear this albino man instigating his people against Yoruba pastor and Yoruba churches, calling for their boycott. None of them said anything about this video. No one condemned it. They did not see it as hate speech and ethnic profiling. But when we defend ourselves, they will come at us to play victim game and emotional blackmail. My Yoruba people, all these things doesn't start today. The issue is that we are too liberal to see the way it is coming. We are too loving and hospitable, and this thing has started affecting us sincerely. If you ask them why all this hatred Nnamdi Kanu is preaching, none of his gullible followers will be able to give you specific reason apart from playing the victim. Look at the hatred Nnamdi Kanu has been planting in his people's hearts 8 years ago. Now I see the reason why they are calling him prophet, prophet. The seed of tribalism, hatred he planted in the heart of his gullible followers back then has germinated so fast, which means prophecy has come to manifestation. Yes, indeed a prophet, but he will never be a freedom fighter. Never. This one does not have the spirit, mind, mentality of a freedom fighter. He is just nothing but a mere instigator riding on the emotions of his gullible follower to carry out an agenda. Don't blame his followers too much though. They have been brainwashed and swayed. Someone cannot be listening to this type of message and won't be bitter. He has successfully infected the brain of majority of his followers with PPD, paranoid personality disorder. Yes, they already have this mentality that everybody is their enemy and everyone hated them. They are really suffering from victim mentality. So don't blame them too much. The process started a very long time. Here in Southwest, a Yoruba man will rather buy good from Baba Shukudi, his best friend who stay in a far distance, instead of buying from Baba Wale, his close neighbor. Do you know why? Because the Yorubas are loving and liberal people. We don't hate and we are not deterred. I don't know if Nnamdi Kanu knows what will happen if we start calling for the boycott of product, good and services of your people here in Southwest. Just like the way you publicly called for the boycott of Yoruba churches and Yoruba pastor. But we won't do that, and don't force us into it. You people have been seeing us as enemy for a very long time, but you fail to see it because we are too liberal and loving people.
If not for 2023 general election, majority of us won't still know that these people have an agenda against us. When Kanu said Egba and Ijebus are not Yoruba, what do you think was his motive behind it? It was jealousy, hatred, and bitterness. They just don't like it the way we are united. They have tried to penetrate our land and they keep failing. They have always been jealous of our beautiful culture and tradition, most especially our unity and togetherness, because they lack it. Or how do you think someone in his right sense will call Obasanjo an Awori man? How does that sound? Is that not enviousness and madness? If we do the same thing to you now, you start playing the victim. But we will not do such. Omoluabi doesn't hate because it's not our nature. Our forefathers taught us how to love, not how to hate. But since our liberalism has been taken for granted and abused, we Yoruba Ronu is now going to be conservative in nature. Yes, conservative. We must think Yoruba first. We will not tolerate the disrespect of Yoruba women. Can't allow a Yoruba man to become a local government chairman where you come from. Then you don't have a reason to become a youth leader in Yoruba land. If you are non-Yoruba living in our land, you have no reason to interfere in our local politics. We Yoruba shuns hatred toward our fellow human being, but we will strictly be conservative in nature. If you are proud Yoruba conservative and you support this, drop your comment and share this video. The movement is now. God bless Yoruba land.
Yeah, God bless Yoruba now. What a word of wisdom. Wọ́n náà gbọ́ nǹkan tí brother mi yẹn sọ. There is another movement. The movement will be against intruders. Ẹni tó wá láti Anambra, láti Enugu, láti Imo, láti Abia, tó fẹ́ máa claim ọmọ onílẹ̀ l'Ékòó, tó bí lè pò ń lè dìbò, ń lè díje fún ipò local government, torí pé àwa Yorùbá gọ̀ díẹ̀, abilé pé ìfẹ́ làkójá ohun gbogbo, ẹja kó àwọn èèyàn mọ́ra àti wá kó ewúrẹ́ àtàgùtàn mọ́ra. Ẹrú wọn ti wá ń pẹ́ńlé, ó ti ń bú alájọbí afúngbèrà lọ́tí mu ní ti wá ń béèrè another tumbler. So there is movement láti jẹ́ kán mọ̀ wípé the silent movement of a tiger is never, never a symbol of timidity. Àlèdákẹ́jẹ́jẹ́ ká máa wò sùn bí àgùntàn kò túmọ̀ sí pé àgbọ̀n tàbá àmọ́ ibi tá à ń lọ. Bẹ́ẹ̀ bá léwu rẹ̀ wa kàngànná, yóò padà wá bòye jẹ. So motive behind this protest, we the Yorubas, we want to know. We will allow protest in Yoruba land after you first protest in your own state. Bí mo ń sọ yẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn ọmọ Èkó ṣe ń sọ, làwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ń sọ, nípínlẹ̀ Ògùn ṣe ń sọ, nípínlẹ̀ Ọ̀ṣun ṣe ń sọ, nípínlẹ̀ Èkìtì ṣe ń sọ, nípínlẹ̀ Oǹdó ṣe ń sọ. Tẹ́ bá protest ní state yín tán, tá a rí bẹ́ẹ̀ ṣe ṣe, tá a wo tẹ́ ẹ ṣe ń bẹ̀ wáyé Èkó, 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 Èkó. And ìwọ gullible fellow youth tí wọ́n náà ń pariwo protest, àwọn tí wọ́n ní ẹ wá protest, ìlú wo ni wọ́n wà? Ṣé Nàìjíríà ni àbókè òkun? Bó bá jẹ́ Nàìjíríà, ẹ má gbàgbé wọn sẹ́yìn o. Bí ẹ bá ti fẹ́ protest, káwọn gẹ́gẹ́ ó léwájú. Ganiu Fáwẹ́hìnmí kọ́lọ́ ọdẹlẹ̀ fẹ́yàn rè ṣe freedom fighter. Fáwẹ́hìnmí ò ní pè fún protest kọ́ wá jókòó sílé kọ́ ra àwọn kan lọ, òun ló máa léwájú. Buhari protest lóòótọ́, kò gbẹ́yìn. Bọ́lá Tinubu protest lóòótọ́, wà ní venue.
Pásítọ̀ Adébóyè tẹ́ ń rí fáàsì, òun ló lead. Ẹni tó bá fẹ́ protest, kó náà bọ́ sójú agbami, kí wọ́n dẹ̀ má gbàgbé ọmọ wọn sẹ́yìn. Bọ́ bá wá gbà kí wọ́n fira wọn bè kan, kí wọ́n máa rán ọ níṣẹ́ dé tòrútòrú. Ajẹ́pá ìmọ̀sẹ́kọ̀ ọmọ rogun ńlójú torí bomi gbóná nìyẹn. We want peace in Yoruba land. We want peace in Southwest. Ẹnìkan ò lè wá domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ó kọ́ tó bá wù yẹn pè mí, ntọ́ bá wù yẹn pè mí, ntọ́ bá wù yẹn sọ sí mi. Reality lèmi ń sọ lórí stage ibi tí mo wà yìí, and I am very very entitled to my opinion gẹ́gẹ́ bí ìkan nínú ọmọlúàbí tó ṣẹ́kù. Kì í sáwọn ọmọlúàbí àwọn tó pera wọn lọ́mọlúàbí, ṣùgbọ́n tó jẹ́ wípé ọmọ àlè ọmọlúàbí ni wọ́n, ọmọ àlè Yorùbá ni wọ́n. Anybody tí bá ti ń kọ̀dí síta tọ̀ sílé, ọmọ àlè Yorùbá ni. Bí èèyàn bá ń ṣe tí ọ̀dà tí gbogbo wa bá fẹ́ panupọ̀ bá wí, ẹjẹ́ àjọ rí n tó ṣe tí ọ̀dà. Ẹjẹ́ Tinubu lu ọdún 3 lórí ibi tó wà ká tó mọ̀ bóyá ó ṣe dáa àbí ó ṣe dáa. Mo ń padà bọ̀ lórí Rufai Arise TV. Yes, wọ́n sì lọ́tọ̀ọ̀tọ̀ níṣẹ́, ṣùgbọ́n lórí eléyìí mo sì ní tí mo fẹ́ sọ.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹjọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ire kàbìtì. Now, Mr. Kẹ́hìndé something lórí YouTube ń bẹ̀ yẹn, wọ́n ní àwọn tí àwọn ń jà fún òmìnira Yorùbá pé ọmọ ọkọ ni wá. Yes, original ọmọ ọkọ ni yín. Gbogbo ẹni tí ń béèrè fún Yorùbá nation, kò sẹ́ni tó ja Yorùbá láàrin wa. Béèyàn ń béèrè fún Biafra, kò ja Yorùbá, ṣùgbọ́n ká béèrè on right way, ká dẹ̀ take process. Comment yín kejì pé Yorùbá nation no going back. Going back ti wọ already, ẹ ti going back already. Sorry, Mr. Kẹ́hìndé. Yorùbá nation kẹ̀, bí ìgbà tí èèyàn kàn ń ṣàwàdà, bí èèyàn téèyàn ń ṣàwẹ́wà ní ọ̀rọ̀ Yorùbá nation nísìn, because Yorùbá nation láti ìpìlẹ̀ ló ti lẹ́rù ẹ̀ ti wọ́. No good leader, kò sí aṣíwájú tó ní motive gidi, tó dẹ̀ ready láti ṣe, tó dẹ̀ mọ ọ̀nà láti ṣe, tó lead wa. Àwọn alágídí onípàlẹ̀ oníjàgídíjàgan lọ́pọ̀ bá a ṣe ń gbà kíyà. Kò sẹ́ni tó lè fagídí achieve anything lórílẹ̀‐èdè Nàìjíríà. Gọ́fìmẹ̀ntì máa kán ọ léegun ẹ̀yìn bó ti wù kágbára ẹ tó. Gọ́ọ̀mẹ̀ntì dàbí ológànná, gbogbo anybody tó lágídí dàbí eku. Bó ti wù kéku ọgbọ́n sásá, ológìnní ọ̀fẹ̀rọ̀ mu. Ìyẹn ló máa lead wa sọ̀rọ̀ Nnamdi Kanu.
Ẹ wo bó ṣe gbọ́n tó, bó ṣe gbọ́n fẹ́fẹ́ tó. Ẹ wo bí wọ́n ṣe pagímú bí ọ̀gá. Ẹ wo bó ṣe ń jajú pàkó láti mọ́lé. Sọ agbára ìjọba lórí díẹ̀ òun, agbára ìjọba lórí òun. Kò sẹ́ni tí ó mú ẹ sí, kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀wò, kò sẹ́ni tí ó bá ẹ gbé wọn lọ ilé ẹjọ́ náà níṣẹ́ tí wàá ṣẹ́gun ìjọba rí. Ẹ̀kọ́ là kó nídìí ẹ̀kọ́, ẹ̀kọ́ ẹ̀kọ́ là àkàndọ̀rọ̀ Awíkonko ẹja ṣe ní belenja belenja bẹ́ẹ̀ kó lè bá a nítumọ̀. Ẹ má jẹ́ àfàgùn, ká má lo àmì fàágùn fún mo tún padà bọ̀, ṣùgbọ́n lórí channel mi ní YouTube ni mo ti ṣe program mi. Mo tún wá ń padà bọ̀ níbí náà after that program lágbára Ọlọ́run. So that is Idan Promax TV. Idan Promax TV program yẹn wà very very important. Tẹ́ bá fẹ́ join mi, ẹ padà join mi ní Idan Promax TV. Ẹ lọ sọ, ẹ subscribe sí náà. Ibẹ̀ ní bẹ́ẹ̀ tí ẹ nífẹ̀ẹ́ mi, ẹ sáfọ́ gbẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ subscribe sí, ẹ like page mi, ẹ follow page mi, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi tẹ́ ẹ wà yìí, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV. Oríṣiríṣi nǹkan ló ń bọ̀ lórí channel yìí. So táwọn nǹkan yẹn bá dé, a máa wá switch sí Awikonko TV. Gbogbo nǹkan ló létò, ká má da lórúkọ mọ́ sápá. So àwọn tó fẹ́ àwọn nǹkan yẹn, wọ́n stick mọ́ ibi tá a bá lálẹ́tò ètò sí. Ẹ má ṣe mistake o. Tẹ́ bá gbọ́ wípé Àkàndá ọ̀rọ̀ Awikonko ní YouTube channel tó pọ̀, mo fi Ọlọ́run búra, kì í ṣe nítorí owó tí mo fẹ́ make ń bẹ̀, ṣùgbọ́n láti jẹ́ káwọn èèyàn mọ tán bá fẹ́ nǹkan nú àwọn product mi. Mo fẹ́ máa produce different products, kọ́lọ̀ ń fún mi ní oore ọ̀fẹ́ mi gígùn àtàláfíà, so that ẹni tó bá fẹ́ a yóò mọ̀ ibi tí ó lọ directly tí ó ti wá. Kì í ṣe pé ẹni tó fẹ́ a yóò ẹsẹ̀ máa wá níbí, yóò máa wá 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 kó tó rí. No, I don't want to stress anybody. Ẹni bá fẹ́ a, ó ti mọ̀ ibi tí ó ti rí. Ẹni bá fẹ́ b, ó ti mọ̀ ibi tí ó ti rí. Ẹni bá fẹ́ d, ó ti mọ̀ ibi tí ó ti rí. Ẹni bá so ntọ́ fà á nìyẹn. Ṣùgbọ́n tó o bá jẹ́ olólùfẹ́ mi, tí mo bá ní even kí n ní 10 YouTube channel, you can surely join me on every one of it, well, every one of them, because kò náà ní nǹkan kan láti subscribe. Nǹkan ẹyọ kan tí wọ́n máa ṣe fún ọ náà ni pé tí n bá ti fẹ́ bẹ̀rẹ̀ program, yóò fún notification, ọ̀gbẹ́ni Awikonko ti wà online o, tàbí tí n bá upload fídíò, yóò ti fún notification pé mo ti fi fídíò tuntun síbẹ̀. Ó tán. You are not going to pay for it. Àwọn èèyàn kọ̀ọ̀kan ní ẹ̀mí fífúnni, wọ́n ní ẹ̀mí láti support wa pé ókè, ọmọ bọ̀bọ̀ yìí try, yóò ra dísù, yóò ra data, ẹ̀já ra sticker fún lórí YouTube. Bó jẹ́ pé àwọn èèyàn ti ra sticker fún mi tipẹ́, màmá mẹ́nu kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kó lóàrẹ ọmọ dàbí alágbe. Lóòótọ́, ibi tọ́kànjú ẹni bá sọ sí láti ká o. Agbe tèmi dẹ̀ normal lórí iṣẹ́ tí mò ń ṣe ni mò ń ṣe agbélé, torí àìbá ń mọ̀ àlèrè èèyàn tí ó kùn mí lọ́wọ́, tí ó ràn mí lọ́wọ́. Kò sí ní tó bàdí ń bẹ̀ o. Kì í ṣe pé bóyá ẹ̀ ń sanwó nǹkan tí mò ń fún yín. Tí mò ń fún yín, a lot of people ló lè fún yín, ṣùgbọ́n èmi máa ń patronize èèyàn torí ìfẹ́. Mo fẹ́ kẹ́ni yóò succeed. Kò sí nǹkan tí mo lè fún ju pé kémi náà patronize ẹ lọ. Bó bá jẹ́ tọ́rọ́ lọ́jẹ́ lérè látọ̀dọ̀ mi, yóò jẹ́ àjẹmánu tiẹ̀. That is how I do my business. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Ṣàṣàrò lórí nǹkan tí mò ń sọ. Mo ní point, ṣùgbọ́n mi ò fẹ́ fagùn. Màá máa tẹ̀síwájú pẹ̀lú another video, another point, another reason ní Idán Promax TV kí n tó padà wá sí Authentic Yorùbá TV lórí YouTube ni o, the same channel lórí Facebook. God bless you. Ẹ ṣé o ní àbí o lórí TikTok o, bẹ́ẹ̀ fún mi gift. Àjọsá lè dòdòdò kó nílé ọmọ rẹlé ẹ sáré ilé ẹ kó lórí ibi, èmi náà kó lórí ibi. N kò ní pa wá, ìsàn ní ṣe wá lọ́jọ́ àti mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀rà. Mọ́ ń padà bọ̀ o. Ilé òní lè ta ọ̀nà òní náà wọlé o. Ẹ ní rí wàhálà àti ìdààmú lágbára Ọlọ́run. Mo appreciate yín o, kì í ṣe pé mo appreciate yín o. Mi ò kàn láì kéèyàn kàn máa wòyàn lásán kọ́ mọ́ lè fún yàn gift. Àwọn ọmọ tí ń ṣèdí bàlàbàlà nìkan lè máa ń fún gift.
Àwọn tí wọ́n máa sí àyálẹ̀ sí ìdílẹ̀ sí nǹkan kan lẹ̀ tí wọ́n máa àwọn lè máa fún gift, àwọn lè máa yìí. Bó bá jẹ́ àwọn ní ṣe program nísìnyí, ọ̀dọ̀ wọn ò ti kún. Misplaced priority. Àwa tá à ń sọ̀rọ̀ tó nítumọ̀ tó máa help yín lọ́jọ́ iwájú, tẹ́lẹ̀ tí ó dàbí dictionary tẹ́ tó máa search fún lọ́jọ́ iwájú, ẹ̀ appreciate wa. Misplaced priority. Ẹ̀ dẹ̀ ń complain pé gọ́ ìjọba ọ̀dà àbí ìlú ọ̀dà, ìlú ṣe wá fẹ́ dá. Àwọn àjọ ọmọ tán sọ jargons nísìnyí, ẹ fún wọn gift o, ẹ tẹ̀wó fún wọn o. Send your account number. Ẹlòmíì ò fún yàn ní ₦1 million. Adèlà fẹ́ kọ́ radio station àròwó. Ọlọ́run ṣàánú gbogbo yín jàre. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣe nǹkan ní Nàìjíríà, kọ́ rọra sí, especially láàrin Yorùbá. Yorùbá yàgò fẹ́lẹ́sìn àná o. Ìran Yorùbá yàgò fẹ́lẹ́sìn àná o. Àná Olódùmarè ò ní fi sílẹ̀. I love you all. You love me, I love you. You don't love me, I love you. I don't hate anybody. I don't hate anybody. I love everybody. God bless you all. Bye. Gàrí o. Létí àkàndàmú rere mi o, TikTok ó dàbọ̀. Kí ló dé? Ilé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀gbìn mo ti ń lọ.